Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí ẹ ti lóore ọ̀fẹ́ láti máa wo Àràbà Tẹlifíṣọ̀n. Mo tún ti gbé dé, mo tún ti gbé dé báyìí fún gbogbo ẹ̀yin èèyàn kẹ́ tún lè mọ ibi tí ìrìn àjò ilẹ̀ Yorùbá, ìyẹn òmìnira Yorùbá, ibi tó dé dúró. Kí wá ni mo wá mú wá fún wa níbi gbogbo tẹ́ ti ń wò wá lónìí? Ohun tí mo mú wá fún wa náà ni ọ̀rọ̀ kan pàtàkì, ètò kan pàtàkì. Gúdúgbẹ̀ ọ̀rọ̀ jábọ́, Ọlọ́run gbọ́, gúdúgbẹ̀ ọ̀rọ̀ ó jábọ́ látẹnu ta ni? Kí làwọn nǹkan tí Bàbá Lẹ́kìtì, ẹ ti mọ Bàbá Lẹ́kìtì náà, pé Bàbá Lẹ́kìtì ò ní bá wọn hèrà tí ò lọ́mọ nínú. Bàbá Lẹ́kìtì wú àwọn nǹkan kan nínú fídíò tí mo fẹ́ fi hàn yín yìí. Ah, ẹ mọ̀ wípé àwa ọmọ Yorùbá, a gbọ́dọ̀ gbáradì. Ẹ mọ̀ pé àwa ọmọ Yorùbá, a tún gbọ́dọ̀ gbà káwọn olóṣèlú kan kan tó ṣe kíni, kan tó tàn wá lẹ́lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yìn olórí ọ̀fẹ́ láti máa wo Àràbà Tẹlifíṣàn, mo kí yín káàbọ̀. Ẹ má gbàgbé subscribe button yẹn, ẹ tẹ̀ ẹ́. Bákan náà, agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, notification button yẹn náà, ẹ tẹ̀ ẹ́ sí i, torí àwọn fídíò míì tí ó máa jáde lọ́jọ́ iwájú, kẹ́ ẹ lè lórí ọ̀fẹ́ láti máa wò wọ́n. Tó bá sì jẹ́ pé ẹ̀yin tó padà wá wo fídíò wa ni, mo tún kí yín káàbọ̀. Ẹ̀hẹ́n, Bàbá Lẹ́kìtì, ẹ jẹ́ ń gbé Bàbá Lẹ́kìtì wọlé kí gudugbe ọ̀rọ̀ wa máa ṣe kíni, kó máa jábọ́. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá.
Lábẹ́ àkóso ọmọ Yorùbá, ẹ̀wọ̀ ayé wa lóde lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú, àràlú, ọ̀bàlújẹ́, àtúlù, olè ilẹ̀ wa. Nígbà tá à ń ṣe rally, tọ́mọ Adéyẹmọ ṣe takuntakun, nígbà tó wọ̀, nígbà tí ò wọ̀, tọ́mọ Adéyẹmọ jáde síta, àmọ́ báwọn ọba kankan lè. Tá a bá ń sọ̀rọ̀ ìlú, ẹ lọ wádìí dáadáa kẹ́ ní Bàbá Èkìtì. Lára àwọn ìrìn àjò tá a rìn, ìwádìí tí a wá, ọ̀nà tí a gbà ní wípé lára àwọn ìlú kọ̀ọ̀kan tẹ́ bá dé, tẹ́ bá bá palace, tẹ́ bá kọ́ ààfin ọba sí, ó nítumọ̀ tó fi jẹ́ pé ibẹ̀ yẹn náà kọ́ palace sí. Ó lérè ìdí, ó nítumọ̀ nígbà yẹn lọ. Ìyẹn ni wípé orísun ìlú yẹn gangan nìyẹn. Bóyá àwọn tó tẹ̀lú yẹn dó nígbà tó wọ orí ilẹ̀ yẹn, ibẹ̀ yẹn náà kọ́kọ́ jókòó sí. Nígbà tó pé àgọ́ àkọ́kọ́ pé ènìyàn pàgọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ṣọ́ ọmọ oko ẹ̀ lè mọ nǹkan tó pàlágọ́. Nígbà tí ibi tó tẹ̀dó pé bíyà òòrùn ló ràn ní o, òjò ló fẹ́ rọ̀ ní o, ẹjẹ́ ṣe àti bàbà káwa náà sàṣà bẹ̀, ó lè jẹ́ ibẹ̀ yẹn. Ibẹ̀ yẹn wá dúró gẹ́gẹ́ bí orísun ìlú yẹn. Tẹ́ bá lọ, tẹ́ bá bọ̀, wọ́n á padà sí ibẹ̀ yẹn. Màmá mi, ìyá mi Bùkọ́lá Fẹ́mi Balógun, ẹ ṣe, àdúrà yín gbà lórí mi, àdúrà yín gbà lórí mi. Ọ̀tá mi máa sáré wọgbó ni láṣẹ Èdùmàrè, àyàfi tí n bá lérò búburú sọmọlàkejì. Adékúnlé Àrólé Baálẹ̀, you are welcome. Lady K tó gbòye, Lady K tó gbòye, Mọ́remí of our time, Lady K tó gbòye, Lady K tó gbòye, òṣùpá ọlá tó létí òní wọmi láé láé lágbára Ọlọ́run ọ̀gá ògo. You are welcome, my sister Faith, you are welcome. Lady K Ìfẹ́ Olúwa show, Lady K International, Lady K rẹ̀yìn ọ̀tá, ó dẹ̀ máa rẹ̀yìn àwọn ọ̀tá ẹ̀ lọ ní láṣẹ Èdùmàrè. Tí ẹ bá wá wo ibẹ̀ yẹn, táwọn yẹn bá lọ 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 lọ, ibẹ̀ yẹn náà máa padà sí, wọ́n wá tẹ̀dó bẹ̀. Àwa gbójú bá tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìlú wọn ní ẹja kó lọ sí palace. Ohun tí kábíyèsí bá sọ, bóyá ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀, wọ́n fẹ́ wúre, wọ́n á lọ sí palace. Lára àwọn bàbá ìlú yẹn tó bá kọ́kọ́ jó níbi tó ń jókòó sí, tó ti ń ṣètò ìlú yẹn nígbà ìwáṣẹ̀, wọ́n á díbẹ̀mù, wọ́n á ṣàdúà, wọ́n á súre. Ohun tó bá dẹ̀ sọ nígbà yẹn, àárí bẹ̀. Ṣùgbọ́n nígbà tá a sọ wípé àwọn ìran Yorùbá ń fẹ́ òmìnira, ẹ̀jẹ̀ bira wa léèrè.
Palace àwọn ọba wo la dé tá a bá àwọn ọba yẹn ń lé? Ìsádà kọ́ bá sápamọ́ kọ́lọ́ba ò sí Nàìjíríà. Ìsádà kọ́ bá kó gbà ìkùlé jáde torí wípé wọn ò fẹ́ lọ́wọ́ sí òmìnira ilẹ̀ Yorùbá. Kí dẹ́ ṣe ilẹ̀ Yorùbá bí kò ṣe wípé wọn ò fẹ́ lọ́wọ́ sí òmìnira àwa tán ń jọba lé lórí. Ẹ wá wò lénìí, bàbá tó bá mi sọ̀rọ̀ yẹn wá sọ̀túnmọ̀ ẹ̀. Ó láwọn òmèrè ìdí táwọn ọ̀jẹ̀lú wa tó fi ń lọ sí palace, palace, palace. Kì í ṣe ọba tó wà ní palace yẹn nàlọ́mbà àpèrè tó jókòó lé yẹn gangan gangan, pé ẹnikẹ́ni tó bá jókòó lórí àpèrè yẹn, ọ̀rọ̀ tó bá sọ sínú ayé wọn, àṣẹ ni. Gbogbo yín lẹ mọ̀ ìgbà tí bàbá àtọ̀ọ́lẹ̀ yìí ayàgbé ara tó jáde, gbogbo palace tó ń lọ pátápátá làwọn ọba yẹn welcome ẹ̀ torí owó. Wọ́n ń gbowó, wọ́n ń gbowó. Tí ọba ilé bá gbọ́ pé Tinubu bọ̀ ní state òun lọ́la, tó bá níbi tó lọ, á suspend ẹ̀. Tinubu gbọ́dọ̀ bá ń bẹ̀. Àìmọye owó tí Tinubu fún wọn lẹ́kìtì bíbà yìí, wọ́n jà lé, ó dá wàhálà lẹ̀ sáàrin wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wàhálà yìí ò tí ì parí láàrin wọn. Torí kíni? Owó náà ni. Ẹja bí wọ́n léèrè, bàbá 76, bàbá 80 years tó sì tún lé owó. Ẹgbọ́n, kí ló tún fẹ́ rà? Kí ló tún fẹ́ láyé? Ó ti wà ní ọjọ́ alẹ́. At any time lálẹ́ tilẹ̀kùn mọ́, lálẹ́ tilẹ̀kùn mọ́ síta, táwọn máa bẹ̀rẹ̀ pé ta ló wà á ta tí ò ní lè fọ̀hún. Ìgbà tí Fáyẹmí náà máa bẹ̀rẹ̀ títí ẹ̀, ó bẹ̀rẹ̀ ìjọ́ni ẹ̀ láti Oǹdó, ó dọ̀dọ̀ Dèjì, Dèjì ọba Àkúrẹ́. Dèjì ọba Àkúrẹ́ dúró lé o. Ẹ̀yin ọmọ Àkúrẹ́ olómi méjì àpè méjèèjì lálà, ẹ wá wáyé Dèjì Àkúrẹ́ lóde torí owó. Òṣèmàwé tòǹdó ó dúró, èwe ìtàdó ó gbà lálejò. Because of what? Because of contract, because of money. It is a shame for Yoruba peoples. Ìtìjú ńlá ló jẹ́ fún wa tá a bá tètè dìde, tá a bá dẹ̀ ń wòran ohun gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀ yìí. Game àwọn Fúlàní ni wọ́n ń fàyè Yorùbá ń play game tó wù wọ́n. Wọ́n ń fàyè Yorùbá ṣe kí ni? Wọ́n fi ń play game tó wù wọ́n. Fáyẹmí tó dìde that said that he want to become a president of a country, the giant of Africa for nothing, giant of Africa in corruption, kidnapping. Ẹ wá sẹ́kìtì, kẹ́ wá wòran, kẹ́ ẹ bí Fáyẹmí léèrè, for good 4 years as a governor of a state, àṣeyọrí wo ló ṣe lẹ́kìtì? Àṣeyọrí wo? Ẹ jẹ́ béèrè ọ̀rọ̀ lára ara wa. Yorùbá wípé ẹni máa tẹ̀sọ́ fún ni, wọ́n ní tọrù rẹ̀ lákọ́kọ́ wò. Ẹni máa ṣe kí ni tó máa dáṣọ róòyàn, àkọ́kọ́ máa wo tọrùn ẹ. Ẹ wá sẹ́kìtì, gbogbo ọmọ Yorùbá, kí Fáyẹmí wá kó wá tọ́ka sí àṣeyọrí tó ṣe lẹ́kìtì that make him qualified to become a president of a giant of Africa. Ìyá mi Elizabeth Oyèmádé, you are welcome. Ògúnwùmíjù Tèmítọ́pẹ́, you are welcome. Àlàyé ọ̀rọ̀ ni wọ́n ní súnmọ́ni là á mọ̀ ṣe ẹni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi súnmọ́ Èkìtì dáadáa, ẹ súnmọ́ Èkìtì dáadáa, kí Fáyẹmí wá fi àṣeyọrí tó fi mú tó fi gbójúgbóyà jáde síta pé he want to become a president. Yorùbá people, please wake up.
Fáyẹmí can be able to pay ₦100 million fún ticket party to become a candidate of a party. Fáyẹmí, ẹ̀yin tẹ́ wà ń lọ́dọ̀, you know Fáyẹmí very well. Ẹ mọ̀, àwa mọ̀ nígbà tá a wà ní Airport Hotel ní Ìkẹjà. Kò mọ àwa ń gbà yẹn, ṣùgbọ́n àwa mọ̀ nígbà tó ń sọ̀rọ̀ party, tó ń sọ̀rọ̀ àwọn olóṣèlú, tó ń sọ̀rọ̀ bó ṣe máa ṣe kọ́nà ní wèrè máa dúró sí tamaka newspaper because he did not have any idea. Ó dé káìdé, wọ́n gbé fìlà Awólọ́wọ̀ lé lórí. Wọ́n fi fìlà Awólọ́wọ̀, wọ́n fi ń ba ayé wa jẹ́. Fìlà tí bàbá Awólọ́wọ̀ fi tú ayé Yorùbá ṣe, wọ́n wá fi fìlà Awólọ́wọ̀, wọ́n wá fi ń ba ayé wa jẹ́. Wọ́n á sì tún tẹ̀lé wọn lẹ́yìn. Gọ̀ǹgọ̀ṣú òdìdá rẹ̀, bí ẹ ti gbọ́ tó náà lẹ́gàn tó, gọ̀ǹgọ̀ṣú òdìdá rẹ̀. Olúwagbémiga Ayọ̀dèjì, you are welcome. Ìyá mi, ẹ ní ṣí ọ̀rọ̀ sọ. Yèyé Fúnkẹ́ Ìyálájé, ẹ ní ṣí ọ̀rọ̀ sọ. Ẹ fà àwọn òpìtẹ́ rọ́lẹ̀. Tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Ohun tó ní kálukú wa bá ṣe lénìí yóò dìtàn gbọ́dọ̀la. Olórí yẹn kọ́ wípé àṣegbé máa fi láyé o, àwẹ̀ o, ìgbẹ̀yìn ní kóró. Ènìyàn lè gbèkèrègbè kó ṣe kí ni, kó lọ ká àgbàdo, kò possible. Ohun tẹ́nìyàn bá ti gbìn, òun ló máa ká. Èmi máa jèrè iṣẹ́ ọwọ́ mi. Iṣẹ́ tí mo ṣe fún Yorùbá Nation, máa jèrè ẹ̀. Ìwọ náà máa jèrè títí tiẹ̀. Fáyẹmí jáde síta, he want to become a president. Ra ṣé Rufus ni? Rufus Olówólájú, you are welcome. Ọlárẹ̀wájú Táíwò, àṣírí yín ò ní tú, àṣírí yín ò ní tú, àṣírí yín ò ní tú. Ẹ ní rẹrù ẹlẹ́rù, ẹ ní rẹrù ẹlẹ́rù, ẹ ní rẹrù ẹlẹ́rù. Ìbànújẹ́ ò ní kángun sínú ayé yín o. Ẹni kí Fáyẹmí wá Èkìtì lájọ wà. I fear nobody. Ọjọ́ tí irú àwọn ẹ̀ máa jáde láyé, Ọlọ́run ló mọ̀ ọ́. Ohun tó fi yẹ tó fi jáde síta pé he want to become a president, kẹ́ lè mọ̀ wípé asán lórí asán, òfo lórí òfo ni. The only thing they know how to loot. Kó wá ṣàlàyé. Àbúrò tó fẹ́ di ìṣirò allocation bíi Níyì Adébáyọ̀. Ká ìwé ká ìwé, wọ́n wá gbé candidate kan síta tó máa cover gbogbo wèrè tó ti ṣe sẹ́yìn. Let Fáyẹmí come out. Àṣeyọrí mi rèé as a governor of Ekiti State. Àṣeyọrí mi rèé as a governor of Ekiti State. Àṣeyọrí mi rèé as a governor of Ekiti State. Kì í dẹ̀ ṣẹjọ́ wọn, ẹjọ́ wa ni, ẹjọ́ àwa Yorùbá ni, ẹjọ́ àwa Yorùbá ni. Àwa la so yanganmọ́dì láfi da láwàdà àwọn èdìyẹ wèrè yìí. Pẹ̀lú ọgbọ́n, ìmọ̀, òye, agbára tí Ọlọ́run fún ìran Yorùbá, adẹ̀dẹ̀ kàndẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n wá mọ̀ọ́mọ̀, gbogbo yín lẹ mọ̀ gbé tó ń lò wọ́n mọ̀ọ́mọ̀ da òṣì síta. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa sí 10,000 ló ń lé kiri, 20,000 ló ń lé kiri. Moshood Ibrahim yóò dáa fún yín lọ́pọ̀lọpọ̀. Bàbá mi Evangelist Taiwo, àyà mi Evangelist Taiwo Esther Idris Hakeem, ẹ jẹ́ kí Fáyẹmí jáde síta. Àṣeyọrí tó ṣe lẹ́kìtì, iṣẹ́ tó fi mú qualify, ká lè mọ̀ pé o àdánù mọ́nú àdánù ni. Ká lè mọ̀ pé wọ́n sọ ayé wa dé bọ́ọ̀lù tán gbá wa bó ṣe wù wọ́n. A ṣe ń pariwo náà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ṣe ń pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ọ̀pọ̀ tó ẹ̀ pè mí pé bàbá Èkìtì, ẹ fà wọ́n Fáyẹmí lẹ̀, ẹ fà wọ́n Tinubu lẹ̀, ẹ fà wọ́n Ọ̀ṣọ́bà lẹ̀, ẹ Sowore. Sowore sọ fún yín, ó ní I'm not a Yorùbá man. Ṣé wọ́n bí sóni mẹ́ja ni? Ṣé ìyà ènìyàn jẹ Yorùbá ni?
Kí ló dé tí òye inú wa ò sí? Kí ló dé tá a ro ìrìn àjò ọjọ́ ọ̀la àwọn ọmọ wa pé àwọn wọ̀nyí ń jayé wa mọ́lú ni? Kẹ́lẹ́ mọ̀ pé game ni wọ́n fàyè wa ń play game. Ẹ̀nà Yorùbá dẹ̀ farabalẹ̀ pé ká máa báyé wa jẹ́. Tó bá dọ̀la, àwọn ìyá òfò kan, àwọn ìyá àdánù kan, wọ́n lọ máa compose orin lẹ́yìn wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, the ambassador, ojú ti tọ̀tá, ojú ti tọ̀tá o. Ambassador ọ̀nà ọlọ́pọ̀ omíyalé Démọ́lá, àkọ́bí Ìgbòho, bàbá mi Israel Adékúnlé, yóò dára fún yín. Àwa la fi ayé wa la fi lélẹ̀ lé wọn lọ́wọ́. Kẹ́ ẹ lè mọ̀ pé game ni wọ́n fi ayé wa play. Bóyá football náà fi ayé wa ń play ni o, bóyá bọ́ọ̀lù ni o, bóyá volleyball ni o, bóyá table tennis ni o, bóyá lawn tennis ni o, àti ìmọ̀. Adé ń pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Ọ̀nà àbáyọ ni tí ìran Yorùbá náà máa fi rí ayé gbé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa dẹ̀ ti sọ pé one nation ni o. Tí Bọ́lá Ahmed bá débẹ̀, ó máa ṣe dáadáa. Ẹ lówó Èkó, àwọn tó mọ Èkó ní 1970 sí 80 sí alẹ́ 90, ẹnì kan wá sọ̀rọ̀ Èkó lénìí. Èkó tí wọ́n ti fa Èkó gbẹ látòrí Tinubu lè Èkó ti di ló dìdàkudà. Ẹni máa dáṣọ fún ni, tọrùn rẹ̀ là ń wò. Tẹ́ bá máa sọ fún wa ní politics is a game, wọ́n dẹ̀ ń fàyè Yorùbá, wọ́n fi ń play game, àdẹ̀ ń wòran. Kí tó sọ̀rọ̀ lórí game wọn, bàbá tó bá mi sọ̀rọ̀ olóòrọ̀ tá a sọ débẹ̀ o, ṣùgbọ́n ilé tó kan gbogbo àgbáyé, tó kan gbogbo ojúlówó ọmọ Yorùbá àtàtà, Nàìjíríà, Nàìjíríà tá a pariwo lẹ́nìí, àwọn bàbá tí a ló jìyà abẹ. Ẹ lọ wádìí dáadáa. Nígbà táwọn bàbá wa pariwo independent, independent, àwọn Fúlàní àtàwọn Ìgbò wọ́n ní no. Wọ́n ní no. Àwọn bàbá wa rọrí mọ́, wọ́n rọrí mọ́. Nigeria must stand, Nigeria must stand. Ẹni máa kúkú nínú wọn, ẹni máa rọ lápá rọ lápá, ẹni máa kán nítan kán nítan. Nigeria must stand. Ó stand àbí ó stand? Ìgbà tó stand tán, ó dogun sínú ayé Yorùbá. Àwọn tó sọ wípé no sí Nàìjíríà ń gbà yẹn lọ́hùn náà wá jèrè Yorùbá, náà wá jèrè Nàìjíríà lénìí. Ẹ má bínú, mo ní kàtà díẹ̀ ni. Orí kọ̀lítì ní mo dúpẹ́ mo jí sáyé o, mo dúpẹ́ mo jí sáyé. Àwọn tó sọ pé no to Nàìjíríà, àwọn ló wá ń jèrè Nàìjíríà láti gbà yẹn títí dé ní. Àwa ọmọ táwọn bàbá wa sọ pé Nàìjíríà must stand, tẹrún parún sẹ wọn sí ọ̀rọ̀ wọn, wọ́n sọ ọ́ dàbí pé kàkà kí n má dùbẹ̀ má tapá tẹ̀tẹ̀ ní màrún síbẹ̀ ọ̀rọ̀ àkèrè. Àwọn ọmọ wọn ló wá jìyà Nàìjíríà lénìí. Tí àwọn bàbá wa bá lè sọ pé Nàìjíríà must stand, tó stand ìjọ tó dógún sínú ayé wa, táwọn ọmọ bá ní Nàìjíríà must fall, ká lè rọ́nà lọ, kò séwu, kò sẹ́sẹ̀ mbẹ̀. Bàmí Dọ̀tún Fámákinwá, ẹ̀ ní ló ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ẹ̀ ní kú dànù. Tí àwọn bàbá wa bá sọ wípé Ẹ̀bù Yusuf Abiodun, God bless you, sir. Tí àwọn bàbá wa bá sọ wípé Nigeria must stand, tó dẹ̀ stand, tó dogun sínú ayé àwọn ọmọ wọn, tí àwa tó dé òní bá ní Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà must fall, káwọn ọmọ wa bá lè rọ́nà lọ.
Ó yẹ ká wo nígbà tá a wó di Jẹ́ríkò tán, ohun rere lè wọlé, àwọn ènìyàn lè jáde, they have freedom. Màmá Rẹ̀mílẹ́kùn Olúkọ̀tún Olúkòkùn, you are welcome. Bàbá olówó Adébánjọ Bámidélé Jonathan, ẹ ní parẹ́ láéláé láṣẹ Èdùmàrè. Ìfimọ́ ìṣọ̀kan àbí, you are welcome. Gbogbo yín ni mo kí. Ọláwálé àìsí, yóò dára fún yín. Ẹ jẹ́ àjọ gbé Yorùbá yìí lárugẹ. Yorùbá yìí náà ni ìní dalẹ̀ Yorùbá káàfàtà láyé. Yorùbá ló bí mi, Yorùbá ló wò mí dàgbà, àti kékeré ni mo ti ń jọmọ Yorùbá o. Ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ló wo kòkó mi dàgbà. Èmi ò ní sí lára àwọn tí ọmọ bẹ́ ọ̀gẹ̀dẹ̀ Yorùbá tí ó yọ̀dá ti ọ̀gẹ̀dẹ̀ kòkó Yorùbá láéláé. Sáà àwọn Awólọ́wọ̀ fi gbogbo agbára wọn. Ẹ lọ béèrè ìtàn bàbá yẹn ni kí n lọ béèrè, kí n lọ béèrè ìtàn pé àwọn bàbá wọn, bàbá òun, kóun tó délé ayé ni bàbá òun ti gba dókítọ̀. Bàbá tí mo sọ is 91 years age. Kóun tó délé ayé, ká tó bí òun ni bàbá òun ti gba dókítọ̀. Tó nígbà táwọn dàgbà tán, bàbá àwọn sọ ìtàn ọdún tó gba dókítọ̀. Kì í ṣe dókítọ̀ tí kì í ṣe olú dókítọ̀ ilé ìtàn fọbàṣọjọ́ o, nàdáṣe Ọbásanjọ́ o. Dókítọ̀ tẹ́nìyàn kàwé gbà mí. Wọ́n sapá, wọ́n lo gbogbo agbára wọn pé Nàìjíríà gbẹ́dọ̀ dúró. Àwọn bàbá yẹn lo gbogbo ẹnájì wọn pé Nàìjíríà gbẹ́dọ̀ dúró. Nàìjíríà dẹ̀ dúró, ṣùgbọ́n nígbà tó dúró tán, ó dogun sínú ayé àwa ọmọ wọn. Tí àwa náà bá sọ pé Nàìjíríà must fall, káwa lè rógo wa lò, káwọn ọmọ wa lè rí ayé gbé, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀ sá. Jọ̀ọ́ brother mi, tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ àti gbé program wọnú YouTube yín lọ lọ́fẹ́ lè lódì bá dé, ẹ gbé lọ́bẹ̀, ẹ jẹ́ kí àwọn ọ̀jẹ̀lú aráàlú olè ilẹ̀ Yorùbá kárí gbọ́ lérí game tó fi wá play ní àná. Ṣé àná ni Káyọ̀dé Fáyẹmí declare Ọ̀jẹ́níyì Ṣeun Ṣẹ́gun Ṣeun ní àná, àná alánà ni o. Káyọ̀dé Fáyẹmí ó declare pé òun náà fẹ́ contest fún president orílẹ̀-èdè mujẹmujẹ, orílẹ̀-èdè tí paná ògo. Nígbà tó di èní, Amosu náà fẹ́ declare, kì í ṣe pé ó tẹ̀ ti declare pé I want to become a president of the country of Aríremọ́ṣẹ́, tí ń paná ògo, tí ń fọmọ ológo dájọ́. Káyọ̀dé Fáyẹmí jókòó sẹ́gbẹ̀ẹ́. Ó ti yẹ kó yé eyín, ó ti yẹ kó yé eyín. Káyọ̀dé declare lánàá, Àmọ́sù declare lénìí, Káyọ̀dé Fáyẹmí wá jókòó sẹ́gbẹ̀ẹ́. Wọ́n fàyè wá play game. Wọ́n fàyè wá ṣe kíni? Wọ́n fàyè wá play game. Bẹ́ẹ̀ Yorùbá ní pé bídìí bá bàjẹ́ tuntun nídìí ló máa dà. Ìdí wa dẹ̀ ń bàjẹ́, àdẹ̀gbẹ́dì wọ́n ń dáná mọ́ wa nídìí, àdẹ̀gbẹ́dì wa lẹ̀. Ṣé o fi ṣe wá ni àbáwá la fi ṣera wa ni mo fi ní pé wá wáyé Yorùbá lóde lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú ọ̀ràlú abàlújẹ́ akótilétà arúgbó ọmọ. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Káyọ̀dé Fáyẹmí máa declare lánàá, Àwọn ọba kan lóńdó, lẹ́kìtì, wọ́n tẹ̀lé lọ sábùjá. Àwọn ọba tẹ́ni ká máa wùwà ọmọlúàbí fún, táwọn gan ò ní ìwà ọmọlúàbí lára. Támọ́sùn náà, tẹ́ bá wò dáadáa, ẹ rí àwọn ọba yẹn, wọ́n jókòó mbẹ̀. Kí là ń bá ká? Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń bá ká? Wọ́n tẹ̀yìn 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 àtẹ́jọ́ 18 years, wọ́n tẹ̀yìn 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 to today, wọ́n náà ti dọ́mọ 41 years, 42 years. The youth of today, they are the leader of tomorrow. Iye wa ò dẹ̀ sọ ká mọ̀ wípé akótilétà làwọn ará bíbà yìí. Ewu bọ́n ṣe ń ṣe ayé wa nígboro ayé. Yorùbá, ẹ wá ayé yín lóde, ẹ wá ayé yín lóde. Fìlà Awólọ́wọ̀ àná tó jẹ́ pé tá a bá rí, inú wa máa dùn, a máa rẹ̀ ní pé yẹ bàbá wo fìlà lórí àrísọkún lónìí, táwọn olórí burúkú fèkì àwòtán bàjẹ́. From Ekiti to Osun State, no road. From Ekiti to Kwara State, no road. From Ekiti, from Ìkẹrẹ sí Àkúrẹ́, dead trap. Ẹ lọ wò dáadáa, ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń rìn bẹ̀. From Ìbàdàn to Iléṣà to Àkúrẹ́, dead trap. Ọ̀túnba Ẹ̀rù Òbodò, olórí àwọn. God bless you, my brother. Àṣírí ẹ̀kọ́ ìtú lójú ewé, àṣírí yín ò ní tú láṣẹ Èdùmàrè. Iwájú lọ́pàá ìbìtì ń ré sí, àyún lọ yóò bọ̀ lọ́wọ́ yẹnu. Bó ṣe máa rí nìyẹn sà, ẹ máa ga ni, ẹ ní wálẹ̀. Bí ẹ ti dúró ti Yorùbá bẹ́ẹ̀ lọ́rọ́, àṣẹ̀dá ayé, àṣẹ̀dá ọ̀run yóò dúró ti ayé yín. Èmi mọ̀ lóore o, èmi mọ̀ lóore. From Akure to Ekiti, death trap. Fáyẹmí dẹ̀ gbéra, ó fẹ́ di president. Bíbélì wípé ẹni tá a fi ṣe olórí nǹkan kékeré tí ò mọ̀ ọ́n lò, kò lè ṣe kíni, kò lè ṣe olórí nǹkan ńlá. Bóyá tó bá dọ̀la l'Akérédolú náà máa kégbe títẹ̀ síta. Game àwọn Fúlàní ni game àwọn ṣe kíni, àwọn Fúlàní ni. Wọ́n pariwo Fúlàní ti wà ní gbogbo igbó Èkìtì o. Mo ì máa lórí ọ̀fẹ́ láti lọ interview bàbá tó gbé bíi oṣù kan sẹ́yìn. Àwa sì fẹ́ kí bàbá yẹ kó sinmi dáadáa ni. Bàbá oníbàbá, bàbá yẹn sọ wípé tó bá jẹ́ pé òun ní bí ènìyàn bíi mẹ́ta ni, òun máa pa gbogbo wọn tán. Bàbá ní wọ́n pa ẹyọ kan nínú wọn tí ẹ̀rí dẹ̀ fi hàn. Gómìnà Káyọ̀dé Fáyẹmí mà sọ wípé tẹ́ bá ti kidnap èèyàn lẹ́kìtì, wọn àgbẹ̀dọ̀ sọ lórí rédíò kó di hàn inú ẹlẹ́dẹ̀ ló ń gbé. Bẹ́ẹ̀ gbígbó ajá kì í pajá. Àwọn bàbá wa ní gbígbó kíkà àgbò kì í pa àgbò. Ẹgbọ́sọ̀ ọ̀rẹ́ wa ni wọ́n. Ọpẹ́yẹmí Francis, ẹgbọ́sà, ṣé ọ̀rẹ́ wa ni wọ́n? Àwọn tó ń gbé èèyàn, tó ń gbé èèyàn, kidnapper ń gbé èèyàn ní ìpínlẹ̀ tó wà, onírédíò kankan ò gbẹ́dọ̀ gbé. Onírédíò kankan ò gbẹ́dọ̀ ṣe kíni, kò gbẹ́dọ̀ gbé. Ìyẹn ni pé tẹ́ bá máa gbé èèyàn lọ, ká máa gbé èèyàn lọ. Tẹ́ bá máa pààyàn ṣe kíni, ká máa pààyàn lọ. Ká máa gbé èèyàn, ká máa gbé èèyàn lọ.
From Poly Road dé Ìkàrẹ́, Ìrùn, Death Trap, gbogbo àwọn ọ̀nà ìlú mọ́ba tó fi jáde sí Ondo State, ọ̀nà tó jáde sí Kogi State, death trap ni. Bẹ́ẹ̀ làwọn Fúlàní yẹn ń wọlé lójoojúmọ́. Bọ̀dá wa Fáyẹmí dẹ̀ ní pé àgbẹ̀dọ̀ sọ, àgbẹ̀dọ̀ pariwo, rédíò gbẹ́dọ̀ sọ. Ó dẹ̀ fẹ́ di president. Síbẹ̀síbẹ̀, iye wa ò dẹ̀ tí ì sọ. Ó fẹ́ fẹ̀mí wa, ẹ̀mí ọmọ Èkìtì, ó fẹ́ fi lọ du ipò ààrẹ. Ẹ̀yin ọmọ Èkìtì, kí níbo la fọgbọ́n wá sí? Níbo la fìmọ̀ wá sí? Tó bá tí Yorùbá bá sọ pé èèyàn ṣi ẹ̀kọ́ yàn lọ́jà, àwa ti mọ̀ láti bẹ̀rẹ̀ wá pé a ti ṣi ẹ̀kọ́ rà lọ́jà ní ọ̀rọ̀ Fáyẹmí. Nígbà tá ń pààyàn lẹ́kìtì, tó ní pé wọn gbọ́dọ̀ ànáàsì lórí rédíò, ó dẹ̀ jáde síta, ó fẹ́ di ààrẹ orílẹ̀-èdè. Bóyá tó bá dọ̀la, Rótìmí Akérédolú náà yóò gbégbá ààrẹ. Tó bá tún dọ̀la, àti ìmọ̀ ilé tó tún máa gbé, bóyá Ọ̀ṣọ́bà sì máa gbé, bóyá Gbénga Daniel sì máa gbé. Àyè ń retí ti Fáyọ̀ṣe, olórí burúkú, àwọn olè. Torí ọ̀nà àbáyọ tí gbogbo ìran Yorùbá yóò fi máa gbádùn tán ní no. Wọ́n ní no. Bẹ́ẹ̀ ni bàbá mi, bíbí rẹ̀ ò ṣe fowó ra, bọ́mọ ò bá jọba bá jọ̀yà. Ẹ̀mú mi náà tí orí elémùrè oní ọ̀nẹ́bà lábẹ́rẹ́ ajá kẹ́yìn mi, ajá kàá ní súlé ọtí yan dìgbòlugi. Ṣé Fáyẹmí ò ti yan dìgbòlugi ní ìpínlẹ̀ tó ti tí kidnapper ti gbé èèyàn jù lẹ́nìí? Èkìtì number one ni. Èkìtì is number one táwọn Fúlàní ti ń jayé ọlọ́ba. Èkìtì is number one. Adẹ̀dákẹ́, adẹ̀ ń wòran, wọ́n dẹ̀ ń jáde síta. Ìgbà tí n tún máa wọnú media lẹ́ni o, social media ni mo bá rí Bákàrè. Yóò dá fún yín, bàbá mi Ọpẹ́yẹmí Francis. Gbogbo ẹ̀yin ìjọ Látàrí Assembly, ẹ dáràn. Àṣé olè níyín, ọlọ́ṣà níyín. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ lọ́lọ́run ò sí ń bẹ̀. Bíbélì wí, Bíbélì ó pè é, ó ní kì í ṣe gbogbo àwọn tó pè mí ní Olúwa, Olúwa ní ó ṣe kíni ní ó wò ìjọba ọ̀run. Ó ní ọ̀pọ̀ yóò wí pé ní orúkọ rẹ làwa lé ẹ̀mí èṣù jáde. Nígbà náà lèmi yóò sọ fún yín pé ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, èmi kò mọ̀ yín rí. Ó wá sọ níbi kan wípé èmi ń bọ̀ kankan, èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Bákàrè, 100 million owó fọ́ọ̀mù ẹjọ́. True true, Pastor Túndé Bákàrè is a lawyer. Ẹ bá mi bí léèrè, ẹjọ́ wo ló ṣe gbẹ̀yìn? Ṣé ká pèsè ọ̀rọ̀ Ọlọ́run náà ni? Ìdámẹ́wàá àtọrẹ náà ni. Wọ́n sọ iṣẹ́ Ọlọ́run di iṣẹ́ òwò, nígbà tí Bíbélì wípé ọ̀fẹ́ la fi fún yín, ọ̀fẹ́ ni kẹ́ fi fún ni. Ó mà ṣe o, ìyà tí ọmọ Yorùbá jẹ lábẹ́ religion ó máa pọ̀ o. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, religion bàjẹ́, àwọn tó gbé dání ló lè ọlọ́ṣà, apààyàn, apanilẹ́kúnjayé. Let me ask you a question. Gbogbo ojúlówó ọmọ Yorùbá àtàtà, tí orú Túndé Bákàrè bá lórí ọ̀fẹ́ to become a president of a country, kí ló fẹ́ lọ sọ lọ́hùn? Owó ìdámẹ́wàá, owó ọrẹ, owó ìdámẹ́wàá, owó ọrẹ. Bákàrè náà ti kó 100 million lẹ̀ fún fọ́ọ̀mù APC presidential candidate. A dẹ̀ máa rí nínú ọmọ ìjọ Ọlọ́run.
Ó ti pẹ́, ó ti pẹ́ tí Yorùbá ti yá dèdè rìn, tá a ti yá dèdè rìn. Gọ̀ǹgọ̀sí òdìdà rẹ̀ bí o ti gbọ́tọ̀ náà ló gàn tó àdèmájó. Gọ̀ǹgọ̀sí òdìdà rẹ̀ bí o ti gbọ́tọ̀ náà ló gàn tó. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó bá gba salary, salary ò kọjá ₦50,000 o. Lẹ́yìn ìgbà tó bá yọ ìdá 10, ayé tó lọ fún pásítọ̀ lówó kí pásítọ̀ lè sún. Bíbélì wípé ẹ ké pè mí, èmi yóò dá yín lóhùn, èmi yóò fohùn alágbára tẹ́nikẹ́ni ò mọ̀ hàn yín. Kò sọ pé kíkí pásítọ̀ ké pè òun. Akọ wípé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa là ó gbàlà. Ẹ wá wáyé wa lóde, báwọn ọ̀jẹ̀lú ṣe ń gbá wa ní pásítọ̀ ń gbá wa, làáfàá ń gbá wa. Ẹ wáyé wa lóde lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú ọ̀ràlú abàlújẹ́. Ọba ló lè, olè lọ́ba, àwọn olóṣèlú yìí ló lè, olè lólóṣèlú. Ṣebí lára àwọn bàbá wa náà ló ń pariwo restructuring náà ń pariwo ńgbà kan. Nígbà tá a kó yá wọn, wọ́n dákẹ́ restructuring. Igbo presidency lọ́kùtà ń pariwo. Ṣé Yorùbá ò ní tìjú ni? Ẹgbọ́n náà, ṣé Yorùbá ò ní tìjú mọ́ ni? Mo béèrè lọ́wọ́ èèyàn kan, mo yìí béèrè lónìí nínú ìpàdé kan tí mo lọ, kí là ń pè ní ọmọlúàbí? Ṣé aparọ́mọ́ ni tako ni ọmọlúàbí ni? Ṣé o lè alọ́nilọ́wọ́gbà ṣé ọmọlúàbí ni? Ṣé ẹni tí ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ tó dẹ̀ máa jáde ta ní ọmọlúàbí ni mí? Ìwà ọmọlúàbí wo la bá lọ́wọ́ àwọn bàbá yìí? Ìwà ọmọlúàbí wo la bá lọ́wọ́ all the leaders, the leader in Yorùbá land? Ìwà ọmọlúàbí wo la bá lọ́wọ́ wọn? Ṣé àwọn tó balẹ̀ ayé jẹ́, tó sọ Yorùbá dèrò ẹ̀yìn? Àárọ̀ mo jí, mo wá ń wo ìtàn tí bọ́dà mi kan pa fún mi. Mo wá ní kí ló dé tí mèmí náà ti kọ́kọ́ wálé ayé? Ayé tó jẹ ní ilẹ̀ Yorùbá ń gbà yẹn lọ́hùn, nígbà tí Yorùbá sì ń rí ògo wọn lò, tí Yorùbá bá lè wà ní region tí ò ṣe orílẹ̀-èdè tó lè jáyé tán jẹ́ ń gbà yẹn lọ́hùn, tá a bá wá wà ní orílẹ̀-èdè títí wá ń kọ́, ẹ mọ̀ pé gbogbo ayé la máa jẹ. Ẹ mọ̀ pé gbogbo ọ̀nà lọ́rùn tí máa fàyè gbà wá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwa Yorùbá náà la ṣe ń pariwo one nation, one Nigeria. Ẹgbẹ́ yẹn ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà ní kó wá ní Germany. Òun wá sọ pé kí ló ń fẹ́ lọ ṣe ní Germany? Ohun tó ń wá lọ sí Sokoto, òun bẹ lápò ṣòkòtò òun. Ẹ wo báyé wá ṣe dà níta. Ẹ wo báyé wá ṣe dà. Níbo là ń lọ tá a rí mọ́tò? Tí gbogbo ẹ̀dá ń dolú kúmuṣu tá a dẹ̀ ń wòran. Àwa iná la máa bá nídìí ẹ̀. Àdẹ̀mọ́ tó yẹ ká ṣe àṣe. Lóòótọ́ àti lódodo, ìran Yorùbá jẹ́ ìyà fún ìran Nàìjíríà. Wọ́n ní òòṣà tó o bá lè gbè mí, wàá dá mi padà bó ṣe bá mi. Òòṣà bó o bá lè gbè mí, ó dá mi padà bó ṣe bá mi nì. Ẹ jáde dì fún òmìnira Yorùbá. Gbogbo àwọn tó ń jáde síta yìí, not because of it, they have interest of Yorùbás. No, ara wọn náà sá fún, ara wọn náà jà fún. Ẹni tí ò lè bóòsì 100,000, òun náà ti kó 100 million lẹ̀ lénìí. Ẹ bá béèrè lọ́wọ́ wọn pé iṣẹ́ wo náà ṣe, company wo náà dálẹ̀, Tó fi di billionaire àpàpàǹdodo lọ́sàn gangan. Ẹ jáde dé, gbogbo ọmọ Yorùbá. Ó tó àkókò fún wa láti gbára wa, torí láì jẹ́ bẹ́ẹ̀, àwọn wọ̀nyí yóò sọ Yorùbá di òkòtò. Wọ́n tẹ̀ ti sọ di òkòtò lówó. Gbogbo ohun tí ìran Yorùbá jogún lẹ̀ náà ti tà tán. Wọ́n ti báyé wa jẹ́ kọjá bòmíì. Náà ti bàjẹ́ kọjá normal normal. National Bank wa ńkọ́? Oòduà Textile ńkọ́? Oòduà Investment ńkọ́? Gbogbo ẹ̀ náà ti sọ di kòròfo. Ó wá tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti dìde gẹ́gẹ́ bí ọmọ, láti dìde gẹ́gẹ́ bí ẹni tó mọ ohun tó ń ṣe, láti dìde gẹ́gẹ́ bí ojúlówó ọmọ, ká gba ìran Yorùbá. Àkókò rẹ o, àkókò rẹ láti gba ìran Yorùbá kúrò lọ́wọ́ àwọn jẹgúdújẹrá. Láti gba ìran Yorùbá kúrò lọ́wọ́ àwọn Fúlàní tán ṣayé Yorùbá bó ṣe wù wọ́n. Ó wá tó àkókò ká dìde. Tá a bá mọ̀ pé bó ṣe lé Yorùbá síta bí ọmọ ọjọ́ 8 yìí, wọ́n lé Yorùbá bí ẹni tata nígbà tẹ́nìyàn bá lé ata, wọ́n lé ìran Yorùbá nígbà tẹ́nìyàn bá lé ẹ̀fọ́ lọ́jà. Wọ́n wá ń lago gbàǹjo gbàǹjo lé wa lórí. Tá a bá mọ̀ pé lóòótọ́ àti lódodo, ṣé ń gbọ́ mi? Tá a bá mọ̀ pé ó tó gẹ́, àwa ẹjọ́ ẹ bá mi lọ, ẹ jáde lọ, kẹ́ lọ ṣèwádìí, ẹ ṣèwádìí dáadáa iye ọmọ Yorùbá tó ń graduate lọ́dọọdún. Tó bá jẹ́ pé tó bá ti graduate tán, kò síṣẹ́, tí ò síṣẹ́, tí ò sábọ̀, wọ́n á dolóṣó, wọ́n á di yahoo yahoo. Èyí tó máa di armed robber á di armed robber, èyí tó máa di kidnapper á di kidnapper. Ẹ má já tara wa jẹ́. Ohun kan tó lè mú wa bọ́ kò lọ́wọ́ àìsàn tó ń ṣe ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́, òun náà ní ká lọ́wọ́ títí wa, ká ní òmìnira. Please let us stand up. Gẹ́gẹ́ bí orin Bob Marley yẹ pé dìde, dìde fún ẹ̀tọ́ rẹ. Gbogbo àwọn tẹ́ ń pè ní aṣojú ilẹ̀ Yorùbá lẹ́ni, olè ọlọ́ṣà akótilétà ni wọ́n. Olè ọlọ́ṣà akótilétà ni wọ́n. Láì jẹ́ pé ìran Yorùbá dìde àti rí ògo wa lò alágbára. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Ìran Yorùbá ní í ṣiṣẹ́ fún ìran Fúlàní jẹ. Ìran Yorùbá, ẹ máa you are welcome, my friend Joel Olúwàgbéga Aláyàndé. Ohun tó bá wọ anybody, ẹ jọ, ẹ ṣáàjà ká máa sáré òmìnira wa yẹ. Ṣẹ gbọ́ mi? Òmìnira yẹ ṣe kókó, ó mọ múláyà èmi. Ṣé ẹ gbọ́ mi? Olúwa ń bẹ lókè tó ń wò ṣe gbogbo wa. Ohun tí a gbé dání, bí àṣà ọ̀gá mi kan Kóìkí, ohun tí a gbé dání yìí, òun ni ẹja gbajúmọ̀. Bí wọ́n ti ṣe nígbà ayé Awólọ́wọ̀ nìyẹn, wọ́n ṣe nígbà ayé Abíọ́lá, ṣùgbọ́n lónìí ojú wa ti là. Ìran Yorùbá lè gbára wọn kúrò lóhùn ìgbèkùn.
Ìran Yorùbá, a lè gbára wa. Ìlérí orí ahọ́n yẹ a lè fòpin sí. Ṣé rí, Ọlọ́run ò ní jẹ́ ká ní ìjákulẹ̀. Ọlọ́run ìdẹ̀ ẹ jẹ́ kẹ́nìyàn ó ní ìjákulẹ̀. Tí ènìyàn bá ní ìjákulẹ̀, kó wádìí ara ẹ̀ dáadáa. Orí ọ̀fẹ́ yóò gbẹ́dọ̀ bọ́ lọ́wọ́ Yorùbá. Ọmọdé ti ń làlá, àgbà ti ń làlálàá pé èròǹgbà ohun tí àwọn Fúlàní ní sí ilẹ̀ Yorùbá kò rọrùn, tí gbogbo wa náà dẹ̀ mọ̀ pé èròǹgbà wọn ò rọrùn fún ìran Yorùbá. Àmọ́ Yorùbá ní oníṣẹ́ àgbẹ̀. Yorùbá alone, a lè fìdí gbogbo àgbáyé pẹ̀lú ilẹ̀ tọ́lọ́run fún ìran Yorùbá. Ìran Yorùbá ìṣọ̀lẹ̀ eré ló fẹ́ dòwó wálẹ̀ ló dọ̀lẹ́. Ìran Yorùbá yìí ṣojo. Mo lè fọwọ́sọ̀yà fún ìran Yorùbá lẹ́nu bí ọdún 2 ó lé tí mo ti ta ti wà lẹ́nu Yorùbá Nation yìí. Mo rí lárí sá pé ìran Yorùbá yìí ṣojo, eré ló bẹ́dùn wálẹ̀ ló dọ̀lẹ́. Àwọn ọba wa ní problem, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Tí Yorùbá bá rí àtìlẹ́yìn gbà bí àwọn ọmọ Ìgbò ṣe rí àtìlẹ́yìn àwọn ọba wọn, àwọn àgbààgbà wọn, Yorùbá ti lọ. Àwọn àgbààgbà tilẹ̀ Yorùbá ló polè wájà, àwọn náà ló tún polóko wá mu. Ló polè wájà, ló polóko kó wá mu. Ká tètè, the youth of today, they are the leader of tomorrow. Wọn àmàjẹ́ ó ṣeé ṣe. Yorùbá produce so many graduates. At the end of the day, no work, no work. Ṣé kò yẹ ká wá gbára wa? Ẹ wá wáyé Yorùbá lóde lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú. Ẹ wá wáyé Yorùbá lóde lọ́wọ́ àwọn akótilétà. Ẹ wá wáyé Yorùbá lóde lọ́wọ́ àwọn ọmọ arúgún ọmọ táàtò sípò agbára ilẹ̀ Yorùbá, tó ń gbogbo dẹ̀ dàrú mọ́ wọn lójú pátápátá, tó jẹ́ wípé olè náà wá jà nínú ìran Yorùbá. Ó wá tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti dìde ká pè sí òmìnira ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ ìtumọ̀ tá pè ní òmìnira. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ nǹkan tá pè ní òmìnira. Àkókò rèé tó dẹ̀ yẹ kémi àtẹ̀yìn ó dìde ká gbára wálẹ̀, torí èní kọ́, torí tomorrow ni. Ṣẹ́yìn bá wọn, ẹ̀yin bá wọn mú Yorùbá dání pé Yorùbá ò pé tẹ báyìí wà láyé, Yorùbá ò ní ní òmìnira? Àbẹ́yìn wà lára àwọn tó sọ pé lábẹ́ bó ti wù kó rí, no going back, ìran Yorùbá máa ní òmìnira yẹ? Mo tún padà sórí ọ̀rọ̀ yẹn. Èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Ẹ wò wọ́n lóde, ẹni tó san 100 million kó tó di president, ṣé tó bá débẹ̀ tó eré 100 million yẹn kó ló máa sá ni? Majority of them, they know pé wọ́n á lè gbé fún wọn, ṣùgbọ́n wọ́n fi ń lobby fún mínísítà. Ṣé túrú ẹni bẹ́ẹ̀ bá dé ipò mínísítà, ṣé kìí ṣe ọ̀nà àti 400 million ìjọ wọn àná yọ ló wọ́n máa wá kiri? Ọmọ Yorùbá, kò sí ní tó dàbí òmìnira o. Òmìnira wa ṣe pàtàkì. Ọmọ Yorùbá, òmìnira wa ṣe kókó. Adẹgbẹ́dọ̀jà fún òmìnira ọ̀hún kémi àtẹ̀yìn bá lè rọ́nà lọ, káwa náà bá lè rí ògo wa lò, ògo tó tayọ. Àní ká bá lè rí ògo wa lò. Ó tó àkókò fún ìran Yorùbá ká lè rí ògo lò.
Torí kò sí tó dàbí ògo. Kò sí tó dàbí ògo o. Ẹni bá wálé ayé tí ò rí ògo rẹ̀ lò, bí ìgbà tẹ́nìyàn bá wálé asán ni. Ṣé gbọ́ mi? Ẹni bá wálé ayé tí ò rí ògo rẹ̀ lò, bí ìgbà tẹ́nìyàn bá wálé asán ni. Ó wá tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti dìde. Láti dìde láti jà fún ẹ̀tọ́ wa. Àkókò rèé láti gba ẹ̀tọ́ wa padà. Àkókò rèé kí ọmọ Èkìtì kó ṣera wọn lọ́kan, ká dìde, kí ọmọ Ògùn State kó ṣera wọn lọ́kan, kí ọmọ Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Èkó lé, ká ṣera wọn lọ́kan, tó fi dé Kogi State, tó fi dé Kwara State, láti lè ja ìjàngbara yìí, láti gbára wa kó nínú ìgbèkùn tá a bára wa yìí. Ó dẹ̀ ṣeé ṣe o, ohun tá a dẹ̀ lè ṣe ni. Tá a bá ti ní lọ́kàn pé dandandan ìran Yorùbá ń lọ, a dẹ̀ máa lọ lágbára Olódùmarè.